Tó pé mi.
Àyà.
Ó kàn fi ṣàánú
mi ni. Èrò pọ̀ ó tẹ́lẹ̀ lọ. Ee,
Ìpè tó pé mi o.
Ọlọ́run o.
Ó kàn fi ṣàánú irú mi ni.
Ai.
Èrò pọ̀ ó tó lè lò ó.
Ẹ wo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ padà sátọ̀ àṣẹ àkọ́tún ètò yín, ètò wa. Wọ́n ní wọ́n pé, wọ́n ní wọ́n pé lẹ́tọ̀ ètò ni wọ́n pé wọ́n ní. Àyà.
Actor níyàn, aṣọ lòún fọ̀, aṣọ lòún tà, aṣọ lòmíràn.
Ai.
Sáńjẹ sáńjẹ,
Àyà. Kálá.
Orin lomi kọ.
Fún gbogbo ẹni tó ràánú gbà tó tún bá wa wà lórí ètò yín, ètò wa wọ́n ní wọ́n pé lọ́tẹ̀ yìí, ẹ ká máa rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run, Ọlọ́run ẹ̀ mà ṣe o.
Ṣàánú mi ni o, èrò pọ̀ tó lè lọ.
Ẹ wò ó, ṣe é mọ adúrú èèyàn tó ń bẹ nínú ayé, Ọlọ́run tún mú wọ́ ó kàwọ́ yẹ ẹyin, ó wà láàyè, ó tún wà láàyè ara rẹ̀, ṣé ò yẹ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run?
Èrò pọ̀ tó lè lọ.
Káì. Ẹ wò ó, jẹ́ àbọ̀lẹ̀ ń bẹ̀, àbọ̀lẹ̀ ń bẹ̀ náà o. Ẹ̀yin a fẹ́ tẹ̀síwájú lórí ètò ní, àmọ́ eléyìí tẹ̀ ń gbọ́ yìí, ìpè ní láti ọwọ́ àǹtí mi àtàtà Adéyínká Aláṣeyọrí àti arákùnrin mi àtàtà BBO.
Kábíyèsí o.
Yáì.
Sẹ́lá àkọ́kọ́, sẹ́lẹ̀lẹ̀ kejì, àtẹlẹ́kẹta.
Kàsà.
Mọ̀wé mímọ́ jọ máa yé mi wípé.
Ẹ wò ó, lórí ètò wọn ni wọ́n pé ètò tẹ̀ yìí.
That this same Peter healed men with his shadow.
Glory to Jesus.
A fẹ́ kẹ́kọ̀ọ́ ni o.
Tó sá Jésù lẹ́ẹ̀mẹ́ta.
A fẹ́ súré kẹ́kọ̀ọ́.
Pẹ̀lú pé tó pé Pétérù sọ́tọ̀.
Bẹ́ẹ̀ sì mọ̀ pé àwọn ọmọ gbélé agodo yìí á mọ̀ gbé káàkiri ni.
One. Mo rán tó sọ di Paul.
Orú ara ni kò mọ bus stop. Kódà kúrúkùsà ni, èélá ni, èélá alápàǹdẹ̀dẹ̀, kúrú náà ni.
Àgbọ̀ ní Sọ́ọ̀lù. Pa.
Tó ń jèrè ọkọ̀ f'Olúwa.
Ẹ wò ó.
Ìgbẹ́ tó pé Sọ́ọ̀lù yóò. Àánú ni.
Tèmítọ́pẹ́ Ọláníyàn aka SOT ló kọ tèmi.
Òun ni Mósè.
Òdó ní mímí iṣẹ́ ìmọ̀fólókò yín. Mo dé sí yín lọ́rùn náà nù.
Ní Mósè.
Lọ́sẹ̀ tọ̀hún, àní àwa lámọ̀ ẹ̀, àwa lámọ̀ bẹ́ẹ̀.
Bàmí pé.
A bá yín láyọ̀ àtàlàáfíà lọ́tẹ̀ yìí.
Kúrò nílẹ̀ Íjíbítì.
Ẹ wò ó, ẹ má jẹ́ àlọ́fà.
Olúwa, Olúwa wa Ọlọ́run àwọn ọmọ.
Ẹ jẹ́ àlọ́fà.
Sọ ọ̀rọ̀ dálẹ́nu mi ọkọ mi.
Kí ni wọ́n pé lọ́tẹ̀ yìí?
Àánú ni.
Yé, àánú ni. Ẹ wò àti ráàánú gbà.
Bọ́ọ̀sì tó fún mi yóò.
Àánú ni o.
Ẹ̀bùn tó fi dé mi ládé.
Àánú ni o.
Tí tó fún mi.
Àánú ni o.
Orí mi àti Yínká.
Àánú ni o.
Àní ẹ̀bùn tó fún mi sá.
Ẹ wò ó, tá a bá ní àmọ́ tẹ̀síwájú, àní débi tá a fẹ́ délé ní. Ibi tá à ń lọ rèé.
Tó ń fọṣọ tó fún ní strength.
Focus.
China tó fún ní ọgbọ́n ìmọ̀.
Àní o focus. Lọ́jọ́ ọjọ́ ìsinmi.
Débi.
Ìgbà táwọn bàbá wa nù Olúwa, Olùṣọ́ àgùntàn Reverend Ṣẹ́gun Abraham tí wọ́n ń wàásù. Ibẹ̀ lèmi ti gbélé yìí gbọ́ o. Ibẹ̀ mo ti kọ́ eléyìí tí mo ní, ah! Mo ní láti kẹ́kọ̀ọ́ lára nǹkan tí wọ́n pín pẹ̀lú wa yìí.
Ṣé àánú ni?
Wọ́n bá wa sọ̀rọ̀ lọ́jọ́ Sunday nípa ìmúrasílẹ̀ láti bá Ọlọ́run pàdé.
Ó fi ṣàánú mi.
Ṣàánú mi ni.
Wọ́n wá ń sọ o.
Tó lè lò.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀, inú ìjọ tí a lọ́dọọdún la máa ń ní ìpàdé àwẹ̀ àtàdúrà lọ́jọ́ 21, 21 days annual fasting and prayer.
Ó fi ṣàánú.
Tí ẹ wá rí tọdún yìí, ìbápàdé má ní ìgbàgbé.
Many You are chosen.
Òun làkòrí tọdún yìí. Dákun, mò ń fi àkókò yìí mo fi ń pè ọ́ sínú ìpàdé yìí.
I am glad
Mọ́ mi sì ẹ̀ fún nǹkan kan.
of those you've chosen.
Ẹ ṣe wá rí ibi tó ń bọ̀rọ̀ wọn lọ.
You were chosen. Many
Wọ́n ní wọ́n ò jọba ńlùú kan.
You were chosen.
Wọ́n sọ ìtàn yìí fún wa ní o. Wọ́n wá pé kí àwọn kan kan lọ rèé mú àwọ̀ àbí ẹ̀wù ẹ̀tù wá. Ẹ mọ̀ wò lójú ìran yín báyìí bí wọ́n ṣe ń ṣàlàyé rẹ̀.
Wọ́n náà máa jọba ìlú.
He said they make a king of the city.
Wọ́n dẹ̀ tó bá ti ní ẹ̀wù ẹ̀tù.
Said they are whoever has the cloth of a particular animal,
Òun ni ó máa rí ọba yẹn jẹ.
then will be the king.
Ẹ̀wù ẹ̀tù dẹ̀ wà lọ́wọ́ ẹnìkan lábúlé.
And someone in one village has it.
Lábúlé kan. Ẹnìkan bá múra.
He has the skin of the animal.
Ọ̀dọ̀ ọ̀dọ̀ Ẹjẹmu ní ní ẹ̀wù ẹ̀tù yẹn wà.
He said, Ah, Ejemu has that skin.
Gíra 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 ló bá débẹ̀. Bàtú bá débẹ̀ báyìí.
Then he rushed down there. When he got there,
Ah, bàbá yìí ó ń gé iyán lọ́wọ́.
he said, ah, He met the man eating pounded yam.
Ah, pẹ̀lú ọbẹ̀ tó dọ́sọ̀ àtàwọn ẹran pẹ̀lú ní ràǹdùràǹdù yìí.
And with a very delicious stew with bushmeat.
Ló dé, ah, ah, ẹ jẹ́ kí ah, ah, ó tẹ̀ mọ́ rìn, oúnjẹ rèé.
And he said, Ah, You work well.
Jókòó ká jẹun.
Oh, this is food. Sit down, let's eat.
Ó náà wá wò pé iyán rèé, jọ̀kú ti jẹ yán gbẹ̀yìn.
And he said, Ah, pounded yam. When last have I eaten it?
Ló bá jókòó tì í.
He sat down.
Wọ́n bá ń rẹ́ iyán.
He started eating pounded yam.
Wọ́n ń fa ẹran ọ̀yàyà.
They were eating the meat.
Wọ́n ń fi igbá ẹmu lé lórí.
And they were topping it with palm wine.
Bí wọ́n ti ń jẹun lọ́wọ́.
I eating.
Lẹ́lòmíràn bá sáré dé.
Another person came.
Ẹ, bó ṣe dé jẹ̀nẹ̀jẹ̀nẹ̀ báyìí.
And he got there.
Ó ní, ah, ó tiẹ̀ bá ìwọ náà ṣe kẹta wa jẹ́ ká jiyán.
He said, "Ah, you meet us well. Sit down, let's sit together."
Rárá, rárá.
He said, "No, no, no, no.
Jẹ́ n rí ọ.
Come, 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 come. Let me speak with you."
Ló bá mú lọ sẹ́yìn ilé.
He took him behind the house.
Ẹ̀wù ẹ̀tù ọwọ́ yìí ń kọ́?
I need this.
Òun rèé, mo gbé kọ́ sára. Ẹ mo fẹ́ lò gbé fún mi.
I want to use it.
Ó yá gbé, ó dẹ̀ gbé sínú palẹ̀ inú àpò.
Oh, yeah, give me. He collected it.
Ó dẹ̀ gbẹ̀yìn, ó dẹ̀ lọ́ntì ẹ̀.
And he left.
Ah, ìyẹn dẹ̀ padà wá. Ọ̀rẹ́ máa jẹ ọ̀ jẹ ẹran ní ẹran ló wà nílẹ̀ yìí.
That one Ah, Reverend, you're not eating.
Ah, mo jẹ- jẹ jẹun lọ.
Eat meat. Meat is here. I'm eating.
Ẹ tẹ́jọ wọlé kan, ó mà ti lọ́ntì ẹ̀.
And when the person you came to, he said, ah, he has gone.
Tó jẹun tán tó sanwó.
After I finished eating and washed his hands.
So ohun tí mo bá wá.
And I said, what I came for is skin of an animal.
Ẹ̀wù ẹ̀tù. Ẹ̀wù ẹ̀tù kọ́, ẹ̀wù gala ni. Ẹ tó wọlé ní ìsìn, ó ti gbà, ó ti lọ. Ah, mo jẹun dáràn, yes.
The person that came in now has collected it and gone. He said, ah, he's in problem.
Ó wà focus.
It means he was not focused.
Ohun tó dunni ló ń pọ̀ lọ́la ẹni.
Tá a bá ń fọ ìyà sá síta bí aṣọ.
Ẹ wo kí ni lájú rí gbogbo ìtàn tí wọ́n sọ fún wa yìí. Nǹkan tẹ́mi rí kọ́ ni pé
Tèmi lọ́tọ̀ọ̀tọ̀ lọ́pẹ́ wa.
gẹ́gẹ́ bí wọ́n ti sọ,
Èyí tó fẹ́ dúpẹ́ fún.
a kì í wariwo ọjà.
Bá sá síta àwọn kan á jìká.
Ẹni tá a fẹ́ bá rajà ní ẹ ká bá wí, ká bá wí jọ̀. Ká ra nǹkan tá a rà ká get out.
Ló wà ránṣọránṣọ.
Ẹ̀rí aláyé ẹ jẹ́ mú un.
Kọrinkọrin fèrè.
Ọlọ́njiyàn.
Àtàjèrè ọjà.
Ó dẹ̀ miss out.
Sókè tó fi ń bọ́lé.
Ní gbogbo nǹkan tá a bá ń lé láyé yìí,
Báyà tó fi ń bọ́mọ.
jẹ́ kí ìlépa wa kó dúró ṣinṣin.
Pè mí o.
Ọ̀rẹ́ mi, focus.
Ṣàánú mi ni. Èrò pọ̀.
Má jẹ́ kí nǹkan kan yẹ ẹsẹ̀ rẹ.
Ìpè tó pè mí o. Ìpè tó pè níbi ò àánú.
Táwọn kan tó wà láyé yìí tá à ń gbádùn.
Èrò pọ̀.
Ẹ̀rọ iná mọ̀nàmọ́ná.
Òkè tí mo wà yé.
Ọkọ̀ ojú ọ̀run.
Ìsàlẹ̀ ó gbé mi.
Ọkọ̀ ojú omi.
Ó fi ṣàánú.
Àwọn tó ṣe nǹkan wọ̀nyí bọ́n bá lack focus ni.
Tó fún mi àánú ni ọmọ mi.
Ó dá mi lójú àní gbádùn rẹ̀ bá a ti ń gbádùn rẹ̀ yìí.
Àánú ni yẹ ká padà.
Torí wọ́n ní wọ́n pé ètò tẹ̀ yìí.
Àbí kì í ṣe
Bá a ti ṣe pín fún yín nínú ọ̀rọ̀ tí àwọn bàbá wa ní Olúwa ti sọ wọ́n.
Lórí kan.
Ẹ jẹ́ á mọ́ focus.
Ṣé lù ló ṣe ń dún? Ó lọ láyọ̀, ó ń bọ́ láyọ̀.
Àánú ni.
Sísun jíjí ká.
Àánú ni.
Kí lọ.
Ẹ wo kò sákòókò, ẹ má jà gbé gbígbá ọtí.
Ó ń rìn nílẹ̀, ó ń fò lókè. Ó ń kọ́ ayé ń gbọ́ tí.
Elédùà ti fi mí sí bíbáyìí láti jẹ́ atọ́kùn ètò yín, ètò wa wọ́n ní wọ́n pé. Àwọn náà lọ fi mí bẹ́ẹ̀, èmi kẹ̀, èmi àwa fira mi bẹ́ẹ̀.
Ó fi láyọ̀ ẹ̀hẹ́n.
Àwọn náà ni mo jíṣẹ́ wọn fún yín.
Ó sọ láyọ̀.
Àwọn ló ń sọ̀rọ̀ bẹ̀lẹ̀ jẹ́ sí létí tí mò ń wí jáde fún yín, tí mò ń sọ jáde goro.
Ọ̀sẹ̀.
Èmi bò ó.
Ohun tó ń pè ní àánú ni pé.
Ẹ wo gbogbo ohun tí mo rí gbà náà lọ ti ń kan lórí yìí.
Wọ́n èèwọ̀ ẹ̀ ṣùṣù kò wá fún ẹ ní ohun tó tọ́.
Àánú mo rí gbà.
It means that what you don't deserve.
Yes.
Àìlè yípadà ọba mi Aláwùrábí.
Àti gbogbo kò lè fún mi ní ohun tó fún mi.
Ọba aláàánú. Òbìrìkìtì pọ̀jọ́ ikú dà. Àwọn ni lánàá, àwọn ni lónìí, àwọn ni títí ayé.
Wípé kéèyàn bójú wẹ̀yìn kó wo.
Ara wa, ẹ máa focus.
Wo bí tó ti ń mú mi bọ̀.
Má jẹ́ kójú rẹ yẹ̀. Ibi tó ń lọ ni kó kọjú mọ́.
Àwa tó ń lo ògùn ṣe pa àṣà àwọn mistake kan.
Má jẹ́ kí nǹkan kan yẹ ojú rẹ.
Àṣà àwọn àṣeṣe.
Kán rí ẹ báyìí pé o focus, kán máa wò pé, ah, kán kí focus rẹ kó máa inspire ẹlòmíì.
Wípé ìpè tó pè mí.
Ẹ wo àwa la mọ̀ bẹ́ẹ̀, àtẹlẹsẹ̀ á mọ̀ bẹ́ẹ̀ náà wò.
Mi ò tọ́ sí.
Ẹ bẹ́ẹ̀ tí mọ̀ ọ̀bẹ ní bẹ́ṣu.
Bí àṣà bá mi fádà.
Àánú ni.
Tèmítọ́pẹ́ Ọláníyàn aka SOT ló kọ tèmi.
Àánú ni.
Mo rí iná lórí abala ọ̀tẹ̀ yìí, lórí ètò tọ̀tẹ̀ yìí, lórí ètò yìí, ètò wa wọ́n ní wọ́n pé
Mi fún ògo
Pé irú
wọ́n ní wọ́n pé lẹ́tò ètò ni wọ́n pé wọ́n ní.
Lé mi lórí.
Ilé agodo yìí a kì í yé gbé káàkiri ni. Ó rọra ní kò mọ bus stop.
Mi bí mẹ́ńtọ̀.
Lẹ́ẹ̀kan sí, orin tẹ́ ń gbọ́ yìí, ìpè lẹ́nu àǹtí mi àtàtà Adéyínká Aláṣeyọrí, wọ́n wá feature arákùnrin mi BBO. Ẹ lọ rí stream orin yìí fún gbogbo ẹni tó bá ti rà àánú gbà, àánú ò ní ṣọ̀wọ́n nínú ayé wa.
Ìpè tó
Orí yín náà o, a tún máa pàdé ńjọ́ mi. Bye for now.
Fi ṣàánú mi ni. Èrò pọ̀ tó lè lò.
Ayi.
Ìpè tó pé mi.
Ìpè tó pé mi, ó kàn fi ṣàánú mi. Èrò pọ̀ tẹ́lẹ̀